Ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Olóyè Matthew Òkìkíọlá Aremu Olúṣẹ́gun Ọbásanjọ́, ó mà tún ti jùkò ọ̀rọ̀, ó ti sọ̀kò ọ̀rọ̀ ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó sì jẹ́ kó di mímọ̀ pé Nàìjíríà ó ti di ìdàkudà lábẹ́ Tinubu, àti pé eku kò ké bí eku mọ́, ẹyẹ kò ké bí ẹyẹ, bẹ́ẹ̀ lọ́mọ èèyàn kò fọhùn bí ọmọ èèyàn lábẹ́ Jagaban, gẹ́gẹ́ bí wọ́n tún ṣe ń pe Tinubu. Ṣé látilẹ̀ àárín Tinubu àti Ọbásanjọ́ kò kú gúnrégé tẹ́lẹ̀, tó sì jẹ́ pé báǹfààní bá ti yọ ní ìgbàkúùgbà lọ́básanjọ́ ló máa ń sọ̀kò ọ̀rọ̀ ránṣẹ́ sí Bọ́lá Tinubu. Ṣùgbọ́n lópin ọ̀sẹ̀ tó kọjá yìí ní àtakò Ọbásanjọ́ sí Tinubu ló mà tún gbọ̀nà míì yọ, nígbà tí Ọbásanjọ́ tó sọ̀rọ̀ níbi ètò tí wọ́n ṣe ní ìrántí gbajúgbajà òǹkọ̀tàn ọmọ Nàìjíríà ọmọ Ìgbò ní Chinua Achebe ní orílẹ̀-èdè Amẹ́ríkà, èyí tó pè ní Chinua Achebe Leadership Forum, èyí tó wáyé ní gbajúgbajà iléèwé gíga ní ìlú Amẹ́ríkà, ìyún Yale University tó wà ní agbègbè Connecticut ní ìlú Amẹ́ríkà. Lásìkò tí Ọbásanjọ́ tí wọ́n ń ka àpilẹ̀kọ tó fi ránṣẹ́ ní bàbá náà jẹ́ kó di mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ti wá di ìdàkudà lábẹ́ èmi lókàn, ìyún orúkọ tí wọ́n ń pe Tinubu báyìí. Bẹ́ẹ̀ ló tó fún Tinubu ní ìnagijẹ Bàbá Go Slow, ìyún ẹni tó ń ṣe ṣíọ̀ṣíọ̀, tó ń ṣe sìmẹ̀sìmẹ̀. Ó ní ipò tí Nàìjíríà wà báyìí, ó ní kì í ṣe nǹkan téèyàn lè dáṣọ bò. Ó ní gbogbo ayé pátápátá náà ló ti rí, gbogbo èèyàn ló sì rí pé kàkà kí ó ṣàn lára ìyá àjẹníṣe ló wá ń fi gbogbo ayé ẹ̀ bí ọmọbìnrin tẹ́yẹ wá ń yí lọ ẹyẹ. Ó ní kàkà kó tó dẹ̀ lára ewé àgbọn, líle ló ń le sí o. Ó ní nǹkan tí wàá dàrú lábẹ́ Tinubu kọjá sísọ, tí eku ò ké bí eku, tí ẹyẹ ò ké bí ẹyẹ, tọ́mọ èèyàn náà kò sì fọhùn bí ọmọ èèyàn. Olúṣẹ́gun Ọbásanjọ́ tó wá ju bọ́ǹbù ọ̀rọ̀ ránṣẹ́ sí àjọ elétò ìdìbò, ìyún Independent National Electoral Commission, INEC, tó jẹ́ ẹni tó jẹ́ alága wọn, ìyún ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu, wípé ara ìṣòro Nàìjíríà àwọn náà wà níbẹ̀, nítorí pé màgòmágó tó ń ṣe fáwọn ẹgbẹ́ òṣèlú tí wọ́n ń gbé ẹ̀bí fáláre, tí wọ́n ń gbé ààrẹ fẹ́lẹ́bí, ẹni ó tún dákún wàhálà Nàìjíríà, tí Ọbásanjọ́ sì ní àsìkò títò kí wọ́n pààrọ̀ alága àjọ INEC náà. Látìgbà tí Ọbásanjọ́ tó ti ṣe yẹ̀yẹ́ Tinubu tó tú àṣírí ẹ̀ láriwo ńlá mà ti sọ, tó sì jẹ́ pé ọ̀rọ̀ ọ̀hún làwọn èèyàn tó ń fà mọ́ra wọn lọ́wọ́ lórí ẹ̀rọ ayélujára báyìí, nítorí káwọn kan ṣe sọ pé àjàlá ta ń nà lọ́rọ̀ Ọbásanjọ́, àti wípé ṣóun náà fẹ́ máa yọ rẹ̀ nínú ìṣòro Nàìjíríà pẹ̀lú bóun náà ṣe ṣe ààrẹ alágbádá fọdún 8, tó tún ṣe ààrẹ ológun fún nǹkan bíi ọdún 3. Wọ́n ní kí ló dé tó Ọbásanjọ́ tí kò kọ́kọ́ yọ ètí ojú igi tiẹ̀ náà kó tó fẹ́ yọ ti ẹlòmíì? Ṣùgbọ́n táwọn kan ń gbèjà Ọbásanjọ́ pé olóòótọ́ kúkú ni òṣìkàlù, tó sì ní òdodo ọ̀rọ̀ ni bàbá náà sọ, àti pé gbogbo nǹkan tó sọ òtítọ́ ni bí Nàìjíríà bó ṣe rí lásìkò yìí ò nìyẹn.